Ọlọ́run jàtúbọ̀tán wọ́n dáa.
Àmín.
Ẹ àdúrà tí a ṣe fún àfa àgbà ni ẹni àkọ́kọ́ tọ́lọ́ ní í ṣe fún láyé, wọ́n ní ṣàdúrà fáwọn ìwà máa tí ń wí, ṣùgbọ́n lọ́n kọ́ mi wí ńjọ́ náà. Bàbá wa Kamalidin Alahadabi Rahimahullah, Ọlọ́run bàbá wa, Ọlọ́run jẹ́ kó wa jẹ̀pẹ́.
Inshallah. Àmín.
Ọlọ́run kó máa bá wa ṣàlékún àlàáfíà gbogbo gbà fún yín. Bá a ti tọrọ fún yín, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Ẹ chairman, zonal chairman, iná làwọn ń sọ yín o. Wọ́n ní wọ́n sọ bí ẹ wà last week, wọ́n sọ bí ẹ wà níjẹta, gbogbo ẹsẹ̀ tẹ́ ẹ gbé wọ́n sọ láì jẹ́ pé wọ́n ní tracking machine lọ́wọ́.
Ah, kódà wa tá a jẹ́ àfa gan àṣọ àfa wa tó bóun ti ń sọ yìí.
Abẹ́rẹ́ nǹkan adẹnulẹ̀ ni Ọlọ́run tó wá ń bá wa sọ yín.
Àmín.
Ọlọ́run tí wọ́n máa wá yín sí dáadáa ni.
Àmín.
Àwọn tí wáyàn pa igi awa ká pa, Ọlọ́run má fi ilé wọn lọ́wọ́ láéláé.
Àmín.
Bá a ti tọrọ fún yín, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Torí n gbọ́dọ̀ sọ pé rú ọ̀bà mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ àfihàn bá ní mọ̀ ròyìn eléyìí wáàsí ó di púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Yìí èsì ìsọ ní wáàsí.
Bẹ́ẹ̀ni.
Wáàsí city wide lèmi.
Bẹ́ẹ̀ni.
Wáàsí worldwide lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
City wide ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí worldwide bá wà.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra akẹ́kọ̀ọ́ lẹ́ni ni Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pẹ́.
Àmín.
Gbogbo wa ẹjẹ́ àṣẹ iná tẹ iná ká dùnú kọ́ máa gbà fún bàbá kó sì máa gbà lórí àwa náà.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka Mo kí bàbá wa Fágbèmí, ọmọ ọba Fágbèmí, jagunjagun Islam jundulai lẹ́ ń wo fún yín.
huwa al-abtar.
Ẹ bí bàbá wa Fọdíláti Sheikh Adam Abdullahi Ali Alori rahimahullah, bí wọ́n ṣe fún bàbá wa Bandele nìbàdàn, bàbá wa Lámúnigun.
Rahimahullah. Lámúnigun, bẹ́ẹ̀ni.
Táìtù tí wọ́n fún bàbá Lámúnigun ni wọ́n ní jundulai, ọmọ ogun Ọlọ́run. Ẹ látànà lẹ ti ń jà, ẹ ń bá lóun ó ṣe aburú fún mi ń gbà mọ́ wà ń chief mission àdáhà wà ń chairman a olúwa rẹ̀ ó rogo. Ẹ̀yin àtòyè ládùn àti ọkùnrin kan tó wà ní Ọ̀tà báyìí, ẹ ọmọ olówó Ọ̀tà báyìí ni wọ́n dúró gidigidi ńgbà náà, tẹ́nìkan ò lè já nílé kan náà, ṣùgbọ́n wọ́n ti ń já ní ìsìn. Ọlọ́run wọlé àwọn bàbá wa kò ní jẹ́ kan náà wọ́n ràn mí. Mo kí n dáadáa, wallahi azim, the life history of Kwara State NASFAT can never be complete and meaningful without you. May Allah reward you abundantly.
Àmín.
Ẹ ṣàmì dáadáa.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà ní ìlú Òró, àkìyìn àkìyìn. Bí n bá wá lé ní nìkan tó yẹ pé yìí bàbá nìkan mò ń kí, ó ti tó mi. Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pẹ́, Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pẹ́. Gbogbo ẹ̀yin ọba aláyé, gbogbo yín la kí. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ NASFAT, ọmọ jẹ́ NASFAT, àwọn ẹ̀yà wa nìyẹn. Nasifat tí mo wà ni mo ti ṣoríire, kò dìgbà tí mo bá ń yájú kalẹ̀, kò dìgbà tí mo bá ń tójú bọ̀lẹ̀, Nasifatu tí mo wà.
Ẹ dìde ìyá wa, ẹ bàbá wa ń sọ, ẹ̀yin náà máa.
Nasifati tí mo wà, ẹ wo bí tó gbé mi dé. Àsálàtù tí mo wà o, ẹ wo bí tó gbé mi dé, ẹ wo bí tó gbé mi dé, ẹ wà níyàn mi. Ẹ wo bí tó gbé mi dé, ẹ wà níyàn mi o. Àsálàtù tí mo wà, ẹ wo bí tó gbé mi dé. Ọlọ́run kó jẹ́ kó rire wa máa kalẹ̀ o.
Àmín.
Ẹ jókòó gbogbo alápapọ̀ Ansarudeen, ẹgbẹ́ ti wa, ẹgbẹ́ tó bí Abdullahi.
Bẹ́ẹ̀ni.
Kábdullahi tó dé Nasfati.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọmọ gbọ́dọ̀ mọ́ ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá ṣíbíṣánná yín.
Bàbá gbogbo wa ní sà.
Ẹ Ansarudeen ni.
Bàbá gbogbo wa ní sà.
Síkírù ọmọ wọn, Àwùjalẹ̀ bàbá wọn. Ẹ Ansarudeen akiyin ilal hamam inshallah.
Salam.
Wa kárí gbogbo wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
أيا عارف أربابي وأزي فدلني إلى بيت محيي ديننا ذي الوهابية، إلى بيت محيي ديننا ذي الوهابية.
يظنون بي خيرا فما بي من خير. يظنون بي خيرا فما بي من خير، ولكنني عبد ظلوم كما تدري. إلهي أنت للعلماء أمن، فقل للشيخ محي الدين أمنا. إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محي الدين فضلا. إلهي أنت للعلماء عز، فقل للشيخ محيي الدين عزا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم.
صلى الله عليه
صلى الله عليه وسلم.
صلى الله عليه
صلى الله عليه وسلم.
صلى الله
وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين، وبعد. أيها الإخوة والمستمعون الكرام، سلام الله عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ adúpẹ́ dáadáa ni.
Alhamdulillah.
Bọ́kùnrin ọba mọ̀pẹ́ dá sẹ́yìn obìnrin náà ò tún ní mọ̀pẹ́ dá.
Alhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ fọ́lọ́run ọba tí a ní nǹkan kan tá a lè fún ju ọpẹ́ yìí náà lọ. A ní ọpẹ́ tí a gbọ́dọ̀ dá láàyè tá a wà yìí, ọpẹ́ náà sì kárí. Ìkárí ọpẹ́ ni pé ntọ́lọ́hun kọ́kọ́ ṣe tá a gbọ́dọ̀ dúpẹ́ lórí nípa jẹ́ mùsùlùmí. Kálukú tó bá jẹ́ mùsùlùmí gidi kó dúpẹ́ fọlọ́hun lẹ́ẹ̀kan sí. Bọ́ ọ bá jẹ́ mùsùlùmí dáadáa ṣe dúpẹ́ fọlọ́hun lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Bí mùsùlùmí rẹ bá jẹ́ kírunkírun tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ọpẹ́ wa Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
N ta dúpẹ́ lé lórí náà àní máa padà sí burú.
Àmín.
Torí kò sí ntọ́kan lọ́hùn, kò sí ntọ́kan. Ẹ mò ń kírun, èmi ni imam, èmi ni mísánà, èmi ni ìyá àdínì, èmi ni ìyá súnà, ẹlẹ́hà ni mí. Kọ̀ọ̀kan lọ́hùn, ìmáàmù ni mí, kọ̀ọ̀kan lọ́hùn. Bọ́bá pọ̀ máa pàtẹ́wọ́ gbẹ̀yìn ayé rẹ̀, ọ́ padà pàtẹ́wọ́ náà ni.
Yudillu wa yahdi man yasha'u biqahrihi. Yudillu wa yahdi man yasha'u biqahrihi. Walaysa 'ala al-insani ghayyun wala rashidun.
Ẹnìkan ò gbọ́n tán, ẹnìkan ò mọ̀ tán. Ọba tó ṣe wá bó ti ṣe wá yìí, a máa dúpẹ́ fún ọ o.
Alhamdulillah.
Ìwọ ló ní á dá ọmọ wa, àwa kọ́ la dá ọmọ fúnra wa. Bá a ṣe wá dá ọmọ náà, má jẹ́ á máa padà ṣe aburú.
Àmín.
Ọlá títóbi ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé adájọ́ ọjọ́ òní Ọlọ́run sì ní kọjọ́ ó pé. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni pé àwọn tí ó fi ẹsẹ̀ ẹgbẹ́ yìí lélẹ̀, àwọn tí wọ́n ó fún wa níwèé ẹ̀rí pé ayọ̀ǹda fún wa ká máa ṣe ẹgbẹ́ NASFAT, Ọlọ́run ní káwọn náà wá.
Alhamdulillah.
Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ tá a gbọ́dọ̀ mọ̀, bẹ́ẹ̀ ń bá ń kírun mọ́sálásí níjọ́ jímọ̀, àbí tá a bá fẹ́ dáko èèyàn kan tó jẹ́ olórí ìsìláàmù ní gbogbo ìlú Òró ìta aládàá kọ náà jàmọ́.
Bàbá imam.
Wọ́n gbọ́.
Bàbá imam.
Imam.
Kódà bí ìmáàmù bá jọ ọmọdé, ńjọ́ bá ti jẹ ìmáàmù ló di bàbá ìmáàmù.
Allah.
Kódà kó jẹ́ wọ́ ló bí, ńjọ́ bá ti jẹ ìmáàmù ó ti di bàbá ìmáàmù. Gbogbo ẹgbẹ́ ló sì lólórí. Ẹni a mọ̀ lólórí ẹgbẹ́ NASFAT throughout the world, òun náà ni Haji Abdullahi Gbadé Akínbọ̀dé.
Adamallahu hayatahu.
N tá a fi gbọ́dọ̀ mọ́ lólórí ti wà ń bẹ̀, nítorí pé ìbẹ̀rẹ̀ NASFAT ọwọ́ rẹ̀ náà ló ti wá. Ẹ bá mi tọrọ fún Alhaji wa Àkàngbé nìbàdàn, Murtada Àkàngbé, òun ló dá ẹgbẹ́ àsàlátù lẹ̀, òun ilé rẹ̀ sì láti dá NASFAT sílẹ̀. Ẹ bá mi ṣe kúlẹ̀ wọ aláwò kan, atahiyatu lillah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين.
Wọ́n dá ẹgbẹ́ àsálàtù yìí lẹ̀. Aláàjì Àkàngbé yìí òṣìṣẹ́ báǹkì ni, ṣùgbọ́n mọ̀ pé nílẹ̀ Yorùbá Ìsìláàmù bó ṣe rí lókè ọ̀yà kọ́ lórí nísàlẹ̀ ọ̀yà. Ó wá mú ìjẹ́ olówó ní báǹkì, ìjẹ́ aṣáájú ní báǹkì, ó kọ́ mọ́sálásí kan sára ilé ẹ̀, ó dá sàlátù yìí lẹ̀ ní báǹkì. Ibẹ̀ ni Abdullahi Akínbọ̀dé, ibẹ̀ ló ti lọ bá. Ó wá ní Abdullahi, orin ló ń kọ, bó o ló ṣe mójútó sàlátù tá a dá lẹ̀ yìí, àáfàá sì ni ọ́, ṣùgbọ́n mo rí i pé ibi orin tó ń kọ ọgbàdùn mọ́ ọ, bó o ló ṣe fẹ́ jókòó ní jókòó àáfàá, tọ́ra àáfàá ni ọ́. Ó ní gbogbo ntọ́ bá ti jẹ́ mọ́tọ́ lọ́hùn àti tànà Muhammad, ẹ bá pè mí síbẹ̀ wọ́n máa ṣe lọ náà ni, ó lè ṣe, ó lóun lè ṣe. NASFAT ìjọ náà wà ní. Akínbọ̀dé wá kúrò lọ́dọ̀ Alhaji Àkàngbé, ó wá wá sọ́dọ̀ mi, ọba mi ni mo sì ń jọ náà, ọwọ́ ẹ̀sìkí kan péńpé báyìí ń jọ náà. Ọ adé ó ní a bàbá ẹ̀yin ni mo wá rí, sí ò sí o, ẹ̀yin tẹ́ ẹ ti dọ́mọ Èkó tí ò sí. A ó ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ṣùgbọ́n a fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀, Alhaji Àkàngbé lójó lórí wa. Mo ní kí lọ́kàn òṣìṣẹ́ báǹkì, olólọ́dà alẹ́ o. Ó ló sì wá sọ pé kémi náà ó má kọrin mọ́, kí n kúkú jókòó ní jókòó àfa. Mo ní sọ́sì rọ̀ ọ́ lọ́rùn, ọlọ́rọ̀ òun lọ́rùn, bọ́ bá rọ̀ ọ́ lọ́rùn, Ọlọ́run ó fàlùbáríkà sẹ́gbẹ́ náà. Mo wá ní kí lẹ̀ ń ṣe ń bẹ̀, ọ́ láwọn ń sàṣàlátù. Ṣé kìí ṣe pé àṣàlátù tó máa kó àwọn ọmọ tó fi ń kọrin kiri tẹ́jọ́ máa ṣe? Ó ní rárá o, àṣàlátù eléyìí bàbá, Àwọn intellectuals ni wọ́n wà ń bẹ̀, òṣìṣẹ́ báńkì wà ń bẹ̀, àwọn lecturers wà ń bẹ̀, àwọn engineer wà ń bẹ̀, àwọn doctor wà ń bẹ̀, àwọn tí wọ́n ní PhD lọ́wọ́ ń bẹ̀ ń bẹ̀.
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا.
Atani Ètò Ọlọ́run sọ ń pa Abdullahi nìyẹn.
Ayadakumullah.
Ṣùgbọ́n ọ wà pẹ̀lú ẹgbẹ́ yìí níjọ́ náà, ó wá kọwọ́ bàpò, ó wá mú kásẹ̀tì kan jáde. Ó ní bàbá, kẹ́ ẹ lè bá a mọ̀ pé kì í sọ̀rọ̀ orin tí mò ń kọ, ẹ gba kásẹ̀tì yìí, ẹ bẹ́ẹ̀ bá pílè rẹ̀ wò, àsálàtù wa tá a fẹ́ máa ṣe òun la ṣe síbẹ̀. Mo sì sọ fáwọn èèyàn mi yòókù náà pé mo ń lọ mú kásẹ̀tì yìí fún yín kẹ́ ẹ gbọ́ wò. Mo wá gba kásẹ̀tì náà, ó kù ọ̀túnla tí mò ń lọ sí Amẹ́ríkà. Mo wá gba kásẹ̀tì náà, mo jù ú nu pọ́ọ̀sì mi. Mo wá padà mú gbé pọ́ọ̀sì yìí lọ sí Amẹ́ríkà. Bí n bá ti wá wọnú mọ́tò l'Amẹ́ríkà, àwọn ará Amẹ́ríkà wọ́n ó gbé, wọ́n lè gbé ewì sí, wọ́n lè gbé oríṣiríṣi orin sí. Ẹ̀yin ọ̀yọ́ gbọ́ kínní ìsìláàmù ni. Njọ́ náà mo bá kọ́ bọnú pọ́ọ̀sì mi, mo bá mú kásẹ̀tì Nasfat, mo bá fi lé ẹni tó gbé mi nínú mọ́tò lọ́wọ́, ọ̀yà máa play kínní. Lọ́ máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí àsálàtù Nasfat wọ Amẹ́ríkà.
Allahu
Akbar.
Ìlú Chicago, wọ́n wá wọ́n bẹ̀rẹ̀ sí máa mú kásẹ̀tì káàkiri. Bá a bá gbé fẹ́lẹ̀ yóò duplicate ẹ̀, bá a gbé tó fún tọ̀ yóò duplicate ẹ̀. Bí n tí jẹ́ Nasfat ṣe dá Amẹ́ríkà nù.
Allah.
Ṣùgbọ́n èké ti dáyé. Ẹ́ mo rò pé ẹ mọ kínní yẹn lẹ̀ yìí.
Àṣà dàpọ̀ mọ́.
Àní èké dáyé sẹ́ẹ̀.
Àpò mọ́.
Àṣà dàpọ̀ mọ́.
وتلك الأمثال نضربها للناس.
Wà má yakiluha.
وما يأكلها إلا العالمون.
Allah.
وما يأكلها إلا العالمون.
Haji Abdullahi Akínbọ̀dé yìí kan náà, ó náà ló wá ṣiṣẹ́ ṣiṣẹ́ nítorí tiẹ̀. Ọmọ mi ni, ọmọ inú ilé mi ni.
Allah.
Nítorí tiẹ̀ mo fi wá jà fún Nasfat púpọ̀, torí pé àwa tá a já Ansarudeen, àwo tí Nasfat fẹ́ jẹ́ fún wa nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ pé àwọn alátakò ọmọ wo làwọn ọmọ wọn? Àwọn ọmọ yìí wọn ò ní gbọ́ràn. Mọ́bọ̀ adáyù ti wá sílẹ̀ gan, wọn ò gbọ́ràn, ká tó wá pa àwọn ọmọ tí wọ́n lọ jó kọ mí yìí.
Challenge lélẹ̀.
Bí wọn bá wá ń sọ Ansarudeen wa ní, ẹ dákun imam, tẹ́ ẹ bá jáde lọ ibì kan, ẹ sọ̀rọ̀ lórí àwọn ọmọ Nasfat yìí. Wọ́n ti wá máa wí bẹ́ẹ̀ ti pẹ́ ńjọ́ mo wá sọ fún wọn ní ẹ wá, ẹ lọ́ọ́ wádìí ọmọ tó dá Nasfat sílẹ̀, ẹ wádìí ẹ. Bẹ́ẹ̀ bá wádìí ẹ, bọ́ bá ṣe jẹ́ sí mi, ìyẹn ni ẹ wá bá mi fún. Njọ́ tó wá di pé Abdullahi náà wá ń sọ pé ṣé ẹ wá mọ̀ pé Ìbàdàn mo ti wá ni, ṣé ẹ mọ̀ pé ọmọ bàbá Muyideen ni mí ni? Njọ́ náà lẹ́gbẹ́ wa Ansarudeen ti túwọ́ lọ́rùn Nasfat.
وتلك الأمثال نضربها للناس.
Ẹgbẹ́ Nasfat kò yẹ kó ju Ìbàdàn pẹ̀lú Èkó lọ. Ebi ńlọ́wọ́ padà wọlé Kwara, lọ́wọ́ àtàn káàkiri báyìí. Ó fi wá bí ó bá jẹ́ kí mò ń gba bí lọ sí Kánò, mi ò bá ti mọ ibi tí wọ́n ń pè lóru láéláé. Ṣùgbọ́n mo ti kọjá ń bí kódà títí yín bíbà yìí dá mi mọ̀, àbí abẹ́rẹ́ ká má sọ ń pe èèyàn títí yìí gan-an
Kódà àsìkò Àsìkò jáǹjẹta.
Ó mà.
ó dá mi mọ̀.
Ó mà.
So nípa báyìí, ọpẹ́ tí mo bá wa dá lónìí ni pé Ọlọ́run yan àfa àlùbáríkà fún wa.
Ọdún tí Akínbọ̀dé ti wá wà lọ́dọ̀ NASFAT tí wọn ò fi sálárì bẹ̀rẹ̀ fún un. Ngbà wọn sọ fún un pé ọjà àfa wa, àwọn tó wà láǹzàrùdí ní ń gba sálárì, àwọn tó wà náà wàrùdí ní ń gba, jẹ́ káwa náà máa fún ọ lówó kan kéékèèké. Ngbà ó sì wá sọ fún mi, kò ní gbà lọ́wọ́ wọn. Ọmọdé lẹ́yìn ẹ̀ lè dàbí àwọn àgbàlagbà. Wọn gba sálárì lọ́wọ́ Ansarudeen rí jọta àtijọ́ ń bẹ. Bí wọn bá sì fún mi ń tókìn, àwọn ọmọ mi ni wọ́n fún. Torí wọ́n ní ntàgbàlagbà ń fi ń jẹ̀kọ́. Ń bọ́ lọ́wọ́.
سبقت مقادير إلهي وحكمه.
Ó ní mo máa ń tọrọ fún gbogbo àwọn àfáà pátálágbàáyé, pàápàá jùlọ tí wọ́n mójú tẹ̀sìn. Ọlọ́run ò ní sẹ́yìn lẹ́ni tí wọ́n máa gba sálárì.
Àmín.
Àmín.
Sálárì wo la wàá gbà? Ọdún owó tá à ń ná yìí, ṣé sálárì wo la gbà? Láàrin ìjẹta tá a jáde ńlé àti ìdélé láti jẹta o.
Látijọ́ Thursday.
Látijọ́ Thursday àti ìdélé o. Àìtí ìfojú kan lé wa báyìí.
Àkọjá ń lu yìí níjẹta.
Àkọjá ń lu yìí níjẹta. Ẹ wá jẹ́ àjọ wò ó. Bá a bá wo iye ọmọ kan sọ fún mi inú mọ́tò ńgbà tá à ń bọ̀ pé ah bàbá owó tá a fi ń repo yìí ti pọ̀ jù. Mo lọ ọmọ bí ṣe ń wọlé ni. Ọmọ bí ṣe ń wọlé. Ìwọ sá máa wò ó jẹ́ a máa ná. A máa ná báwọn náà ni.
Sabaqat maqadiru ilahi wa hukmuhu.
Mo bá ẹ̀yin òró, mo bá yín dúpẹ́ fọlọ́hún.
Fara'a fuadaka min la'alla wa min law.
Bàbá wa kábíyèsí, ẹ̀mí yín ogun. Bàbá wa imam, ẹ̀mí yín ogun.
Àmín.
Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ mú ẹgbẹ́ NASFAT yìí tó jẹ́ tàwọn ọmọ wa tẹ́ ẹ bá wa gbárùkù tí wọ́n, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Tí wọ́n bá pé àwọn kan wọ́n ń jẹ́ modern society, NASFAT yìí ni tí wọ́n kúkú gbé dání, àwa tá a jẹ́ bàbá wọn àgbé dání ńgbà tiwa. Mọ̀ ń bọ̀ wá Akínbọ̀dé, mọ̀ ń bọ̀ tún jókòó ìṣẹ́jú 2.
Bẹ́ẹ̀ni.
Torí tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ rẹ mo ti fàyọ. Mo lọ́rọ̀ sọ nípa rẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n Alhaji Mustapha ọjẹ́ ń fẹ́ sọ̀rọ̀ nípa rẹ. Kọ̀nà àtò ní ló fi ń bẹ lọ́dọ̀ NASFAT dòní. Bí wọ́n bá wá ń sọ bí wọ́n ṣe ń sọ ní ìsìn pé ó tásìkò táwọn ò rìtáyà rẹ̀. Rìtáyà. Ẹgbọ́n bí wọ́n ti rìtáyà àfáà rí ni. Ẹgbọ́n bàbá ìmáàmù wa máa rìtáyà àfáà. Ṣé wọ́n rìtáyà ìmáàmù rí? Ń ọ̀gbọ́. Ńgbà tá à ní rìtáyà kábíyèsí tó nílùú, àwa rìtáyà àfáà, rìtáyà ìmáàmù tó dúró tẹgbẹ́, ìmáàmù tó dẹ́gbẹ́ lẹ̀, àwa apá rìtáyà rẹ̀. Mùsùlùmí ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Bàbá wa gbúrò Akínbọ̀dé NASFAT mọ́, bó ní NASFAT ọ̀ dáhùn náà. Mo kàn fẹ́ kẹ́ ẹ wò ó ní o ká pé Akínbọ̀dé kò sí NASFAT mọ́. Torí bọ́ bá padà wá bọ́ ẹ̀yìn tó padà wá lọ dẹ́gbẹ́ tiẹ̀ lẹ̀, ẹgbẹgbẹ̀rún NASFAT ni ọlọ́ba ń bẹ̀ o.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim. Al-haqqu min rabbika.
Al-haqqu min rabbik.
Fala takunanna minal mumtarina. Wala takunanna minal mumtarin.
Ẹ̀yin NASFAT ní gbogbo àgbáyé, ẹ ronú sọ̀rọ̀ Akínbọ̀dé tẹ́lẹ̀ fẹ́ rìtáyà rẹ̀. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Akínbọ̀dé, gbólóhùn kan mo fẹ́ sọ fún ọ. Kí ni nìkan náà?
Sabaqat maqadiru ilahi wa hukmuhu.
Ọmọ ntọ́lọ́ ń pèsè fún ọ.
سبقت مقادير.
Ọmọ ntòkù tọ́lọ́ ló ń fẹ́ ṣe fún ọ láyé.
سبقت مقادير.
Ọmọrú ọlá tó kù tọ́lọ́ ló ń fẹ́ dá ọ láyé.
سبقت مقادير.
Ọmọ oore tó kù lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ tètè kólé ọ lọ́wọ́.
سبقت مقادير.
Ẹ́ẹ̀.
إلهي وحكمه.
Bí wọn bá pé ọ máa lọ, máa lọ. Oore rẹ lọ fẹ́ lọ pàdé yẹn.
سبقت مقادير إلهي وحكمه.
Ẹ́.
فرعى فؤادك من لعل ومن لو.
Ní àsìkò ànábì Musa.
عليه الصلاة والسلام.
Ẹ tiẹ̀ pariwo Ọlọ́run. Ẹ gbọ́wọ́ yín méjèèjì ó kí ẹ fi pariwo Ọlọ́run.
Allahu akbar.
Àsìkò ànábì Musa aleyhi salatu wa salam, bàbá kan kábíyèsí ìlú ni wọ́n wá ń ọmọ ń jáde, bọ́ bá jáde yóò wá ti ẹnìkan síwájú pé ńlá tọ́nà kábíyèsí, atọ́nà kábíyèsí yóò máa wá lọ. Wọ́n wá jáde ńjọ́ kan, kábíyèsí ní aníkíní kan múnú gbòǹbì, ó ní ẹ máa ká lọ. Ó ní ọmọ lọ wájú tí ọmọ sọ pé ẹ máa ká lọ, ẹ máa ká lọ, ẹ máa ká lọ. Ó wá ń pé ẹ máa ká lọ, kò wá rí tàkúté ńlẹ̀. Ọlọ́run ní kò wọ́n dá tàkúté kọjá. Ńgbà kábíyèsí déédéé bíi tàkúté ni tàkúté bá gé kábíyèsí lẹ́sẹ̀. Ó gé ọmọ àka kábíyèsí kan. A wọ́n gbé kábíyèsí gbàlagbà ó délé. Ńgbà padà délé tí a ń tọ́jú kábíyèsí, kábíyèsí wa ní ọmọ tó ṣáájú mi dà ń lọ wà tó rí tàkúté ńlẹ̀. Ó ní kábíyèsí ń rí ẹ̀ kábíyèsí ń rí ni bí n bá rí ní sẹ́ ń àpé ẹ̀kẹsẹ̀ bọ́ ni. Ẹ̀wẹ̀ sábà pé kèé sùn ní kèé sàná ọtọ́dún mélòó tí mo ti ń ṣáájú yín bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí bẹ́ẹ̀ yí ọba ṣe omi ò ṣe o. Kábíyèsí ní lẹ́yìn pé karùn-ún gé ló tún wá ní bẹ́ẹ̀ yí ẹ pariwo Ọlọ́run jàmá.
سبقت مقادير إلهي وحكمه.
Ilahi Masha Allah.
فرعى فؤادك من لعل ومن لو.
Haji Abdullahi, oore tọ́lọ́run ó ṣe fún ọ ní wọ́n fẹ́ tètè kan Ọlọ́run lójú yẹn. Ẹ̀ wọ́n fẹ́ kọ́lọ́run ó tún tètè dá ọ lọ́lá. Kọ́ ọ máa wá wò wọ́n lọ́ọ̀kan káwọn náà máa wò ọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tọ́ ọmọ yìí wá ní kábíyèsí kò rí bẹ́ẹ̀. Kábíyèsí ni sórí pé kà ní ọbẹ̀ yìí ọba ṣe èwo ni ó tún ṣe nǹkan gé mi lẹ́sẹ̀ kò rí nǹkan kò mú wọ̀. Ah, kábíyèsí ntọ́lọ̀ ń fi sí mi lẹ́nu náà tí ó ní wínú. Bọ́ bá rí bẹ́ẹ̀, kábíyèsí ni ẹ sọ fún ọmọ yẹn, ẹ̀yin ọlọ́pàá ẹ mú kìí ṣe èèyàn rẹ̀, ẹ tì í mọ́lé. Wọ́n lọ tì í mọ́lé. Kábíyèsí gbádùn, kábíyèsí gbàgbé rẹ̀ nù bí wọ́n tì í mọ́.
سبقت مقادير.
Sabakot.
سبقت مقادير إلهي وحكمه.
Masha Allah.
فرأى فؤادك من لعل ومن لو.
Oore rẹ̀ ń dúró de ọ níbì kan nìyẹn, wọ́n wá fẹ́ taari rẹ̀ lọ́ọ́ bá oore náà. Nta àti kọ sílẹ̀ fún kálukú ti wà rúfà àtàlà àkàlà wájàfàtú sùn.
وجفت الصحف.
Àti gbé kálámù òkè lórí àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa wájàfàtú sùn. Awo bíi títà dáàbì à ń fi ń bọ̀ wọ̀ ó ti gbẹ. Ẹnìkan kan kọ́ ní ọba wa tún kádàrá wa ṣe.
سبقت مقادير إلهي وحكمه.
Ẹ́ Masha Allah.
فرا فؤادك من لا ومن لو.
Ẹ́
فرأى فؤادك من لا ومن لو.
Tọ́ ọba wa gbádùn tán, ọba wa lòun fẹ́ lọ ibì kan, ó wá dé lu òdì kejì ibi ọ lọ, ìlú dàrú, àwọn tí ń pààyàn wọ́n ń pààyàn, àwọn tí ń gbé èèyàn lódìdí wọ́n ń gbé lódìdí, wọ́n bá gbé kábíyèsí lódìdí.
Allah.
Wọ́n wá gbé kábíyèsí ní wọ́n wá ní ẹ bá jòjì ní ẹni arímú yìí, ètùtù tá a láà tá a máa fòdìdí èèyàn sí ẹjẹ́ àfi ṣètùtù. Ẹ pariwo Ọlọ́run jàmá.
مقادير إلهي وحكمه
Má kánjú. Má kánjú. Wáàsí tí mo fẹ́ ṣe fún yín nìyẹn o. Mọ̀kàn gbàdó Abdullahi ni o.
Má kánjú.
Ẹ má kánjú orí.
سبقت مقادير إلهي وحكمه
Alẹ́ ni bọ́rọ̀ lọ́mọ ará ayé.
Allah.
Wọ́n léèyàn bọ̀rọ̀ ni wọn ò léèyàn lọ́rẹ̀ báyà rí.
Allah akbar.
Wàláhì wọn ò léèyàn ará yìí wọn ò lé ọ títí títí wọn máa retí kó o kú bọ́ọ̀ bá wá kú. Wọn ò pè ń tọ́ bá lè ṣẹlẹ̀ ni Ọlọ́run àwa ní rárá ò ní kú. Aburú táwọn sì ro ńkọ́ lọ ń lọ rèé bá wa kónú ọlá, kónú ọlà, kónú rọrùn, kónú dùnnú, kó sínú ayọ̀, máa dunnú. Àlùbáríkà rẹ tó fi kúrò láyé ni.
سبقت مقادير إلهي وحكمه
Abdullahi tí wọ́n bá pé ọ̀sáyìn tó ọ̀sáyìn lóòótọ́
فرعى فؤادك
ọ̀sáyìn pé kò burú o bẹ́ẹ̀ bá lẹ́rìí táyà mi èmi náà gbà. Bó o ṣe gbà fún wọn lọ́dà kí wọ́n ó lè rá mi agbára Ọlọ́run.
Alhamdulillah. Allah akbar.
Agbára Ọlọ́run ni wọ́n ó rí. Tọ́ kábíyèsí wọ́n gbé kábíyèsí o. Ní wọ́n bá ń yẹ kábíyèsí wò, wọ́n ń rúbọ àkọ́kọ́, wọ́n ṣe kejì, wọ́n ṣe kẹta. Ọwọ́ akú kí wọ́n bẹ lórí sí di ẹbọ wọn báwọn fẹ́ fi rúbọ. Lẹ́nìkan wá ní ẹ wá o, kíní yìí ò pé o, n tá a fẹ́ ṣe yìí ẹni aláàfẹ́ fi rúbọ yìí kò pé o. Bẹ́ẹ̀ bá wo dáadáa ẹni a fẹ́ fi rúbọ yìí kò ẹbọ ò ní rú o.
Àbọ̀ lélẹ̀ o.
Àbọ̀ lélẹ́yìí o, ẹsẹ̀ rẹ̀ kan ò sí ń bẹ̀ o.
Wọ́n ti gé nǹka.
سبقت مقادير إلهي وحكمه
Ẹ pariwo Ọlọ́run jàmá. Ẹsẹ̀ rẹ̀ ò pé, ẹ ó ní ẹwọ̀ kan ti yọ sọnù nínú ọmọ àka ẹsẹ̀ rẹ̀ eléyìí ò pé ẹbọ ò ní rú o.
Ẹ jẹ́ àtọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà.
Wọ́n gbé kábíyèsí sọ́ọ̀lẹ̀ sọ́ọ̀mà náà lu yín ó lóun ọmọ bẹ̀. Lọ́ba padà ọwọ́ adé lu wọn. Kábíyèsí wọ́n lè lọ òlu bí báyìí bó lè ṣe mórí bọ́, ó ní wọn mórí bọ́ ó ní wọn mórí bọ́. Ọmọ tá a tì mọ́lé nítorí ìtàkùté gé mi lẹ́sẹ̀, ẹgbúrú ọmọ náà ni ó ń bẹ láyé àbí ò tí ì kú? Wọ́n ní kò tí ì kú. Ẹ lọ́ọ́ mú wá.
Níbẹ̀ nù túbú. Ó wà nù túbú.
Wọ́n wá mú dé ní ẹ bá lọ́ba ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kábíyèsí ni ọpẹ́lọpẹ́ rẹ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo dúpẹ́. Ó ní ẹ dúpẹ́ bíi bó ńjọ́ tàkúté gé mi lẹ́sẹ̀ tí mo ní wọ́n lọ rèé tí ọmọlé, láti ìgbà náà mo ti gbàgbé rẹ bẹ́ẹ̀.
Màá fi ọ́ joyè.
Ntọ́ padà wá ṣẹlẹ̀, wọ́n bá fi mí rúbọ nílùú bí mo já sí.
Àsóore ni.
Ṣùgbọ́n àsóore nígbà wọ́n wọ ẹsẹ̀ mi tí ka ẹsẹ̀ mi ò pé mọ́ bí ẹ ṣe gbé mi lẹ́nu. Abdullahi ó dúpẹ́ fọlọ́hún ni o, ọpẹ́ lọ́ọ́ dà fọlọ́hún.
Allahu Akbar.
Nasfat ìlú Òròǹbí, bàbá imam ẹ máa dá a sí ni,
Àmín.
Àmín.
ẹ máa dá a sí ni,
Àmín.
Àmín.
ẹ máa dá a sí ni.
Àmín.
Àmín.
Nígbà bàbá ìmáàmù wọ bílẹ̀ kan, mo rí i pé ẹ̀yin náà ní mọ́tò tí yín tẹ́ sọ̀kalẹ̀ nú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Njọ́ mi àwọn èèyàn máa wo ìmáàmù bọ̀ lọ́ọ̀kan ni, ẹsẹ̀ ó ti wá bu tákítákí.
Márúwá ni ó gbé mọ́mú wa. Bàtà ó ti já.
Àwọn èèyàn kan wà á pera wọn lólówó, wọn wà á jókòó, wọn fẹ̀, wọn ó sì máa wo bàbá ìmáàmù bọ̀ lọ́ọ̀kan.
Àwọn Sàràkí àdínì.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọba tó ṣe dáadáa fún yín kò ní jẹ́ ó bàjẹ́ láéláé.
آمين.
Àmín.
Bàbá wa àfiyèsí, kò sí ní ti jẹ́ kábíyèsí o, kò sí ní ti jẹ́ bẹ́ẹ̀. Aláfiyèsí ni yín.
Ẹ máa ma ti ń lọ, ẹ máa ma ogun ti ń lọ láàrin ìlú. Àwọn wo ni wọ́n ń bára wọn jà, àwọn wo ni wọ́n ń bínú ara wọn, àwọn ọmọ wo ni wọ́n ń wálé tí wọ́n ń kọ́lé, àwọn ọmọ wo ni wọ́n ń wálé tí wọ́n ń wá mọ́mọ́ láti ilẹ̀ yìí lọ Èkó lọ rèé soríire.
Àwọn ló gbàyàwó ara wọn.
Gbogbo àwọn yẹn àfiyèsí ta ni ẹ nínú. Ẹ yìí ṣe kábíyèsí.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé ṣe kábíyèsí, tí gómìnà Kwara bá ránṣẹ́ sí i pé ẹ gbọ́dọ̀ sun òró yìí lálẹ́ yìí, ẹ dọ̀dọ̀ rẹ̀, ó sì jọ́ ọmọdé tó ẹ dọ̀dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹ pé kábíyèsí ni wọn wọ̀, ẹnìkan kò ní bí í léèrè, ẹ kàn sọ pé kí ni ń sọ ọmọ òun náà, tẹ́ ẹ bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀, ẹ pariwo Ọlọ́run jàmá.
سبقت مقادير إلهي وحكمه
Oore ti ṣáájú fẹ́nìkọ̀ọ̀kan wa, ń tá jẹ́ lọ́la Ọlọ́run ti kádàrá rẹ̀.
فؤادك من لعل ومن لو.
Ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀, ń tá jẹ́ lọ́la Ọlọ́run ti kádàrá ẹ̀.
Lọmọ náà bá ní kábíyèsí.
Ọmọ náà wá ní kábíyèsí, èmi náà dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin ló yẹ kí n máa kí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín,
Ẹ ṣe tẹ́ ẹ
Ah.
mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣe tẹ́ ẹ tì mí mọ́lé.
tì mí mọ́lé.
Mm.
Bí ó bá jẹ́ pé ẹ tì mí mọ́lé, Allahu Akbar.
Mm. Akbar.
Nọ́mbà ti rí pẹ́yìn ò pé.
Bí a bá bọ́ bá jẹ́ pé èmi pẹ̀lú yín la jọ lọ, tí a wá rí i pé yín ò pé, tí ẹ mọ̀ pé mi pé, èmi ni wọ́n bá irú bọ̀.
Mm. Ẹ
سبقت مقادير
Allah,
إلهي وحكمه
àkọọ́lẹ̀ ti gbẹ bá ṣe rin àlámọ̀rí wa láyé, wàláhì ó ti gbẹ.
فرأى فؤادك من لعل ومن لو.
Bàbá wa àfiyèsí, ẹ̀mí gígùn àlàáfíà ara Ọlọ́run ó ṣe fún yín.
آمين.
Èèyàn mẹ́ta náà la yìí dìtẹ̀ mọ́. Bẹ́ẹ̀yàn bá dìtẹ̀ mọ́ ẹnìkan nú wọn, Olúwo ní ráyé ṣe. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀,
يجب حب الوالدين
bí bàbá rẹ̀ ti yọ ya àkíyèsí tó, ó ti wulẹ̀ kọ́ yọ oníjẹkújẹ tó, kọ́ yọ mùtí tó, ò gbọ́dọ̀ má fẹ́ràn rẹ̀.
Ó dàbọ̀ ń ka mọ́lé aṣẹ́wó.
Ìyá rẹ̀ ni gbogbo ará àdúgbò ń pè lájẹ́, ìwọ mìíràn máa fi proud pé mo tiẹ̀ dúpẹ́ pé màmí, mo dúpẹ́ pé màmí jẹ́ àjẹ́.
Èmi ọmọ ìyá àjẹ́.
ẹ̀yin ẹ tọ́ mi wò.
Ò gbọ́dọ̀ má fẹ́ràn wọn. Àwọn òbí rẹ̀ méjèèjì nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ,
وعالمين.
àyè sì yín àfa lódì. Wọn fẹ́ràn ìmáàmù yìí ní tiẹ̀ láìkì ẹ̀ rárá. Ìmáàmù wa ń kírun lọ́wọ́ mọ́tíláṣí, ìwọ náà tún wá ń dá tiẹ̀ kí bọ́ ọ bá kí Ọlọ́run ní gbà.
يجب حب الوالدين وعالمين وسلطان بلد لا تكن كالباهم.
Wọ́n sultani bẹ́ẹ̀lì àyè sì dìtẹ̀ mọ́ bàálù. Bóyá ńgbà tí kábíyèsí ó fi dórí oyè, àwọn kan ní wọ́n ti bá yín dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níjọ́ tẹ́ tí wọ́n ti pé ẹ̀yin làwọn yàn, ẹ̀yin nílùú yàn. Gbogbo ẹni ọba bá yín du oyè, bí ọba fẹ́ sórí burú tọmọtọmọ, tí ó fẹ́ sórí burú tagbolé tagbolé, ó gbọ́dọ̀ wá kí n pé kábíyèsí,
Kóyàwó àtàwọn ọmọ ẹ̀.
Yìí sí o.
Kábíyèsí, ẹ kú oríire.
ìwọ lọ́lọ́run yàn mọ́ gbà.
Tí ò bá fẹ́ títí ó jẹ lé wọn.
Tó bá ń pọ̀ ń òsì gbà náà, kò ní rọrùn fún láyé, bẹ́ẹ̀ ni kò ní rọrùn fọ́mọ rẹ̀.
Ayadakumullah.
Mm.
Èèyàn mẹ́ta táyé di tẹ̀ mọ́nu. Abáyín dúpẹ́ fọlọ́run, ìlú Òró ń dùn dáadáa, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Bàbá wa ìṣe ẹ́ dáadáa tọ́lọ́ ń ṣe fún yín ò ní bàjẹ́. Ọlá àti tóbi ànábì wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn èèyàn ńlá ńlá tọrọ fún, mo wá tọrọ fún Hájì wa Mustapha,
Allah.
Alhaji Abdulwahab tó jẹ́ mísánà Nasfat ìlú Òró ń bí.
Àwọn ènìyàn lọ́ọ̀kan.
Ó ròyìn, ó ròyìn, ó ròyìn fún mi pé Alhaji Taiwo Mustapha, àwọn ni wọ́n jẹ́ òpómúléró ọ̀rọ̀ Ìsìláàmù ní ìlú Òró.
Wọ́n gbìyànjú. Ọmọ ìlú wa ni.
Òró.
Ẹ dákun, ó yẹ kí n pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ààyè tó bá mi há, mo ní ma pe ẹnì kankan o, ma pe ẹnì kankan, ma pe orí nọ́mbà Alhaji ọ̀hún fi sórí fóònù fún mi. Ńgbà tá Alhaji òun wá ń fún mi ní nọ́mbà lẹ́nìí, mo wá tún àwa ń tẹ fóònù wò, làbá padà rí nọ́mbà yẹn ń bẹ̀.
Allahu akbar.
Hájì wa Mustapha, ọmọdé ni yín, ẹ dàgbà.
Àmín.
Àmín.
Nìyẹn ẹ dàgbà.
Amina.
Ọmọdé nìyẹn ẹ dàgbà.
Amina.
Ẹlẹ́fẹ́ràn ìlú Òró, èmi ọ̀lọ́lé ẹlòmíì o, ilé yín náà ni mo rí o. Ńgbà tá a fẹ́ wọ ọ̀dọ̀ yín tá à ń wọlé yín lókè lọ́ọ̀kan, mo ní Ìlú
Hòtẹ́ẹ̀lì wo?
Hòtẹ́ẹ̀lì wo leléyìí?
Òró àwọn náà lóòtẹ́ẹ̀lì ńlá kan báyìí ni. Mo wá wọbẹ̀, mo wá rí i pé tọ́ ìwọ Ọlọ́run o tún ti dára tó wù ọ́ ń bí.
Allahu akbar.
Ara lọ́lọ́run dá fún yín o, ẹ ní fìnira lò ó.
Àmín.
Ẹ ní fìnira lò ó.
Àmín.
Ẹ ní fìbànújẹ́ lò ó.
Àfi bí àlìjánnà.
Oore ńláńlá ni ó tún máa wọlé wá bá yín.
Àmín.
Ọlá nàbí wa Muhammad. Bẹ́ẹ̀ yẹn bá wà lẹ́kọ̀ọ́ tó kọ́rù ilé báyìí, wọ́n béèrè lọ rẹ̀. Ẹ kì í ṣe olóṣèlú. Àwọn olóṣèlú wa tí wọ́n ń kó wa lówó ní ìsìn, wọn gbọ́dọ̀ kọ́rù ilé tẹ́ kọ́ yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n sẹ́wọ̀n.
Wọ́n wú gbogbo inú ilé ọ̀hún lọ́wọ́ tá a wà yìí, á wú ilẹ̀ ẹlẹ́ rẹ̀, á wú ipá lọ rẹ̀, á wú nù pa lọ, á wú yàrá abẹ pé ẹ ti kó nǹkan abẹ. Ọba tó máa tó sílẹ̀kùn ọlá fún yín, tó sílẹ̀kùn ọlá fún yín, tó ní kẹ́ ẹ rí nǹkan rẹ̀ gbé kalẹ̀, àwa wí ẹ̀ ní bẹ́ẹ̀ bá dòrò lẹ́mí yín máa ń balẹ̀. Ọlọ́run ó ṣe irú eléyìí fẹ́ nìkan kẹ́mìrì ọmọ balẹ̀.
Ládùúró rẹ̀.
Ilé tó ilé tó ṣe déédéé Aṣọ Rock yìí.
Àbí.
Bí wọn bá pẹ́ nìkan ń bẹ l'Aṣọ Rock l'Àbújá, mo ní ń gbé ń bẹ̀. Bó o nínú Aṣọ Rock ọ̀hún rí àti wọbẹ̀ rí a rí. Gbogbo rẹ̀ náà kò sí ètò dáa jùlọ lára ètò Ọlọ́run ṣe fún yín.
Tabarakallahu mahalukatuhu ajabun.
Ajabun, masha.
Masha Rabbul ula fi khalqi sana'a.
Masha Allah.
Masha Rabbul ula fi khalqi sana'a.
Ìlú Òró, ẹ bá ń ṣe alámúnàṣírà kan fún Haji Mustapha, bá a ti sá fún àwọn èèyàn ńlá tí wọ́n jẹ́ ní Ọlọ́run náà là á sá fún yín. Ẹ̀yin ẹ sá máa sàmí, ẹ máa dàníyàn. Ó kọ ìyá tó bí yín ni ẹ máa fi dàníyàn o, pé ìwọ Ọlọ́run, èmi Mustapha Táíwò ọmọ, ẹ wá dákọ̀ ìyá tó bí àyè ló kọ bàbá. Àwọn ìyá ni àmẹ́ ni wọ́n bí wa fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ Latifu tí wọ́n gbé fún Yẹ̀kínì ńgbà bá dé wájú Ọlọ́run, Ọlọ́run ó yanjú ẹ̀.
Àwọn ìyá wa náà nù.
Ọlọ́mọ ó gbọ́ ọmọ rẹ̀.
Ọlọ́run ó gbọ́ ọmọ fọlọ́mọ. Bisimilahi
Rahman Rahim. ورفعنا لك ذكرك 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 ورفعنا لك ذكرك. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Ẹ fọwọ́ rẹ̀ bọ́jú, alámàrí yín ò ní dàrú.
Àmín.
Torí pé mo rí i pé nígbà tẹ́ ń sọ̀rọ̀, gbogbo àwọn bàbá bàbá ni wọ́n mọ̀ pé àwọn bímọ tó dáa. Wàláhì tàláhì, wọ́n mọ̀ pé àwọn bímọ tó dáa. Gbogbo àwọn bàbá àgbàlagbà olóríire wọ̀nyí, wọ́n mọ̀ pé ẹjọ́ máa dáadáa, ẹjọ́ máa lùbáríkà, ẹjọ́ máa tó fẹ́ràn ìlú ẹ̀ tó sì ń tún lù ú ṣe. Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín.
Ẹ̀yin wá ní gbogbo mùsùlùmí ìlú Òró, ẹ̀yin ni wọ́n ń wo pẹ̀lú bàbá wa tó jókòó ń bí bí wọ́n ṣe fi wọ́n hàn mí lẹ́ẹ̀kan. Ẹ̀yin ni wọ́n ń wò, ẹ̀ wá ní sọnù o.
Àmín.
Ẹ̀ ní sọnù o.
Àmín.
Ẹ̀ ní parẹ́ máyé lára o.
Àmín.
Gbogbo ọmọ tó jáde lára yín, olú ọmọ Ọlọ́run ó ṣe gbogbo wọn.
Olúwa màmá jẹ́ sáré o, màmá jẹ́ sáré.
Àmín.
Kò sẹ́ni tá ó sùn kalẹ̀ fún. Màmá jẹ́ sáré o.
Màmá jẹ́ sáré
O, màmá jẹ́ sáré. Kò sẹ́ni tá ó sùn kalẹ̀ fún.
Màmá jẹ́ sáré.
Olúwa màmá jẹ́ dàwátì o, màmá jẹ́ dàwátì. Ẹ̀yin náà fi yìn lú o, màmá jẹ́ dàwátì o, màmá jẹ́
dàwátì, màmá jẹ́ dàwátì.
Tí ẹ̀yin náà fi ìlú òró máa jẹ́ dàwátì.
Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Ájì wa Mustapha olórí àdúrà lẹ́sẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Àwọn ọmọ yín ò ní, àwọn ọmọ yín ò ní ya kèfèrí o. Àwọn ọmọ yín ò ní ya kèfèrí o.
Ẹ̀sẹ̀ ní dáhùn kalẹ̀.
Ẹ dákun, ẹ tún wí bẹ́ẹ̀ fẹ́mi náà, Ọlọ́run má jẹ́ ọmọ mi ó ya kèfèrí.
Olúwa má jẹ́ ọmọ mi ó ya kèfèrí.
Ọlọ́run má jẹ́ ọmọ mi ó ya kèfèrí.
Olúwa má jẹ́ ọmọ mi ó ya kèfèrí.
Ẹ̀yin ìyá wa, gbogbo ń tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, Ọlọ́run ní jẹ́ kí nǹkan mi ò wu àwọn ọmọ yín. Ń tẹ́ ń ṣe yìí náà ni ó wu àwọn ọmọ náà.
Àmín.
Ọlá àti tóbi ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkìlọ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
واذكروا إذا أنتم قليل مستضعفون في الأرض.
Ẹ̀yin Nasfat ìlú Òró, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó lónìí. Ẹ bẹ̀rẹ̀ báyìí o, kì í ṣe báyìí lẹ ṣe bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá dà báyìí lónìí, ẹ rántí ibi ẹ ti bẹ̀rẹ̀ o.
واذكروا إذا أنتم قليل مستضعفون.
Alájà wa yìí, Wọ́n jẹ́ àǹtí fún Ájì wa Táyé Mustapha.
Mustapha.
Wọ́n ti kọ́kọ́ wá kí mi ń bẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n wá lówó àdúrà, owó àdúrà tá a ṣe fún un ni.
Wọ́n tún wá mówó àdúrà wá. واذكروا
Ájì wa Abdullahi Akínbọ̀dé.
Naam.
Sádúró ní.
Àwọn náà fẹ́ sanwó Alhaji Táyé.
Máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí.
Ẹ.
Wọ́n sì fẹ́ máa gba yọ̀ǹda.
Ṣé nítorí pọ́kọ́ ọba kò ló wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò burú, kò burú. Bẹ́ẹ̀ bá dé kó ẹ máa lọ sí yún.
Máa dẹ̀.
Ájì wa
Abdullahi Gbadé Akínbọ̀dé.
Abdullahi Akínbọ̀dé, ọmọ àlùbáríkà ló jẹ́.
Allah.
Àlùbáríkà rẹ̀ sì ń pọ̀ sí i.
Lójoojúmọ́.
Ó sì ní dáwọ́ dúró.
Amina.
Yóò máa pọ̀ náà ni.
Amina.
Yóò máa pọ̀ náà ni.
Àmín.
Yóò máa pọ̀ náà ni.
Àmín.
Ò ní parẹ́ máyé lára. Ò ní parẹ́ máyé lára. Ò sì ní dẹni àná. Àárín ìwọ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àràfá tá a lọ yìí, mo rí ibi tó gbé dúró, mo sálámà sí ọ.
Bẹ́ẹ̀ni.
O ò lè sálámà sí mi padà.
Wọ́n ń tàǹkàrà lọ.
Torí pọ̀ ń tàn èmi pẹ̀lú ẹ̀ ní jọ́nà. So ó gbé Kùránì lọ́wọ́ ọ̀nkà lóòró, ìwọ nìkan ló sì dá wà ń bi kọ́nà ń bẹ̀ nínú Kàábà.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ní security.
Mo wá ń ṣe sálámà aleykum sálámà, mo fi dé wájú ẹ̀, mo wá rí i pé ntọ́ ń bọ́ lọ́hùn sọ lọ́wọ́, o ò lè bẹ́ nìkan kan sọ̀rọ̀ ńgbà náà. Ọlọ́run ó wọlé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kíní kan lọ fẹ́ dà, kíní kan lọ fẹ́ jẹ́ tó fi tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run, yóò ju ntọ́ ń fẹ́ lọ.
Àmín.
Yóò ju ntọ́ ń fẹ́ lọ.
Àmín.
Kò ní parẹ́ máyé lára.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nasfat látòkè délẹ̀, kò sí bá a ṣe fẹ́ kọ̀ tán rẹ̀ tá a ní forúkọ rẹ̀ sí pèlè. Abẹ́ Ọlọ́run ò ní parẹ́ máyé lára.
Àmín.
Nasfat náà ò ní parẹ́.
Àmín.
Ẹgbẹ́ ni kò ní dàrú.
Àmín.
Ẹgbẹ́ ni kò ní parẹ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Ẹ wà ń bẹ̀ síbẹ̀ kò ní bàjẹ́.
Gbogbo àwa tá a wá ń bẹ̀ ń bẹ̀ yìí náà, Ọlọ́run kò ní fara ní wa.
Àmín.
Ẹ bá mi ṣe Suratu Duha kan fún Alhaji wa Abdullahi Akínbọ̀dé. Bisimilahi rahman rahim.
Rahman
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
Ọlọ́run ó jẹ́ ọ sọ dáadáa.
آمين.
Àǹfààní àwọn ìnáwó tẹ́ fẹ́ ṣe náà, Ọlọ́run ó bá ọ ṣe.
Àmín.
Yóò sì san ọ́ lẹ́san rẹ̀.
Àmín. Ọmọ tó ń kọ́ ọ́ bá po àbíbò wá ní báyìí.
Tọ́. Masha Allah.
Ọlọ́run jẹ́ mi bàbá ogun.
Aha.
Ẹ ṣeun sà.
واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض.
Wọ́n ní bàbá wa olóró ọ̀fọ̀rọ̀ wọn sí níkàlẹ̀. Ẹ bàbá wa eléṣì ẹ wọ́n ń bẹ níjókòó. Ìlú èsì ẹ náà mo ti fẹ́ débẹ̀ tipẹ́ nítorí pé wọ́n ní nǹkan wọ́n lọ́lọ́ ń dára kan síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ wá wo àrà náà.
Bóyá bàbá ìmáàmù ìlú Ìsìẹ́ rò páwọn ni wọ́n ń sọ pé bí n bá ti lè wá kí n sàránṣẹ́ sáwọn, ìlú náà ò ní dàrú o.
Àmín.
Àtìsíẹ́ àtòró, Ọlọ́run ló fi yín tira yín, Ọlọ́run ò ní dẹ yín síra yín.
Àmín.
Ọlọ́run ò ní kọ̀ yín ara yín síra yín.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn náà, àwa tí a jẹ́ NASFAT, ìṣedéédéé wa níwájú Ọlọ́run, ìṣedéédéé wa láàrin àwa pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ á rántí ìgbà tá a bẹ̀rẹ̀ tá a ti rè èèyàn.
إذا أنتم قليل مستضعفون في الأرض.
Ẹ má jẹ́ àgbàgbé ńgbà tá à ń wá bo lẹ́sẹ̀ wa ó ti rinlẹ̀.
مستضعفون في الأرض.
Bó o láṣẹ tí wọ́n ó fi mọ̀ wá.
تخافون أن يتخطفكم الناس فآواكم.
Ọlọ́run ní lásìkò yìí Ọlọ́run wá kún wa. Ẹ bá mi sọ pé alhamdulilayi.
Alhamdulillah.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n gbọ́.
Alhamdulillah.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n gbọ́.
Alhamdulillah rabbil alamin.
Ìlú Òró ò ní dàrú.
Àmín.
Àmín.
Islam ò sì ní dàrú ń bẹ̀.
Àmín.
Islam ó tún rinlẹ̀ jù báyìí lọ.
Àmín.
Àwọn tá a sì gbẹ́kẹ̀lé tá à ń fàyà balẹ̀ sí pọ́lọ́ ń fún lóore wọ̀nyí, Ọlọ́run ní jẹ́ ọ̀tán lọ wọn.
Àmín.
Yóò tún máa wá fi àwọn èèyàn ńlá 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 míì náà kún wa. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ kí a súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run lọ́ba àná, òun lọ́ba òní, òun náà sì ní lọ́la. Gbogbo wa yìí ń bọ̀ bá yálà ní sí mọ́. Àwọn nǹkan kan ń bẹ tí Yorùbá máa sọ lọ́rọ̀, wọ́n ṣe bí ọ̀fọ̀ ni, wọ́n ṣe bí nǹkan kankan ni, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Nta rí la fi ń wéra wọn. Wọn á ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ yọ, bó o la ṣe tó ọwọ́ jọ, àbí?
Ọ̀kọ̀ọ̀kan náà.
Ọ̀kọ̀ọ̀kan ni.
Ìbá afa lọ́kọ̀ọ̀kan la tó jọ kó tó di púpọ̀. Bàbá sọ pọ́kọ̀ọ̀kan ní ọ̀yọ́, ìbọ̀kọ̀ọ̀kan náà la fi tó jọ tẹ́lẹ̀.
Alhamdulillah.
Ọ̀kọ̀ọ̀kan tá a wá sáyé náà lálọ́.
Allah.
Eléyìí ò ní ọmọ wa rò pé lílọ tiẹ̀ kò di ẹlòmíì lọ́wọ́ o.
Allahu Akbar.
Wàláhì tàláhì ó sì ń bẹ̀ mọ́. Ọ wá ń sọ pé ah tìrúwa ìbá kú, àwọn èèyàn mọ̀ o, dákun kí ni wọ́n mọ̀?
Ànábì kú.
Ànábì kú, wọ́n mọ̀ kó kú.
تساءل
Ẹ yóò bá Ànábì Muhammad.
عن فضائل ناس.
Wa khairu nnasi man taraka jawab.
وخير الناس من ترك الجواب.
Gbogbo tó dáa jù fẹ́ dá láyé ni pé kó ṣe rere, kó ṣe dáadáa, jọ́sìn fọlọ́hun, súnmọ́ lọ́hun, dọ́lọ́hun mà, jẹ́ káwọn èèyàn ó lè jẹ́rìí rẹ bọ́ ọ̀bá sí láyé mọ́. Torí pé wa khairu nnasi.
وخير الناس من ترك الجواب.
Man taraka
وخير الناس من ترك الجواب.
Ẹni ó bá fi nǹkan rẹ̀ lẹ̀, òun náà lọ́ra yé wa.
إن هذه تذكرة.
Alájì wa láyà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ prógrámù wa, lóòótọ́ ó wù wá pé ká bá yín sọ̀rọ̀ Ọlọ́run títí pẹ́ títí báyìí lénìí, ṣùgbọ́n a tún ní prógrámù míì nìbàdàn.
Pẹ̀lú gọ́vnọ̀.
Àwọn yẹn náà sì ń tún bẹ, wọ́n ń retí wa. Ṣùgbọ́n ọ̀ranyàn màmá wa kan níbí, Èkó làwọn ń gbé, Haji Abdul Wahab ńkọ́, òun ló lè sọ orúkọ màmá wa náà. Kí ló orúkọ màmá náà?
Màmá wa Salaudeen.
Alájà wa
Shifa'u Salaudeen.
Àwọn pẹ̀lú Haji Abdul Wahab, àwọn ni a ṣokùnfà mi débi. Mo mọ̀ pé bí wọ́n bá sọ fẹ́yìn, ẹ̀yin ó pẹ́ ń lè gbé mi wá ni.
Allah.
Ǹtẹ́ wí fún wa pé ah ṣé ẹ ṣe bàbá mo gbé bàbá débi yẹn rí. So àwọn ni a ṣokùnfà tí wọ́n sì wá, tí wọ́n sì wàhálà. Mo wá ń béèrè lọ wọn jọ náà, òró lẹ ti wá, wàhálà ti jẹ́ ẹ pé bọ́ bá jẹ́ páàyè bá wà wọ́n sọ fún yín. Ṣùgbọ́n jọ náà àwa ààyè tì.
Wàláhì àwa ọjọ́ òní tì àwa tì mo wá ní wọn jẹ́ àfi sórí kádàrá Ọlọ́run. Bọ́lọ́run bá kádàrá àwa, bọ́lọ́run bá kádàrá ẹ má wulẹ̀ retí wa o.
Ó sì ti
Ṣùgbọ́n mò ń bọ̀ wá sí Òmù Àrán. Tí n bá ti wá sómù Àrán, bá a bá ríra ń bẹ̀ bí wọ́n bá wá bí n ò ní wá ẹ gbọ́. Wọ́n tún wá padà wá, Haji Abdul Wahab tún wá padà wá pé ẹ dákun ṣé a máa fẹ́ forúkọ yín sínú ó ní ìdí ni kò ní ìdí ọláwọn ọ́fíìsì kò búrú ọ́fíìsì.
Allah Allah Allah.
Mo ṣe dé Òmù Àrán bẹ́ẹ̀ náà ni wọ́n yọjú sí mi. Haji Abdul Wahab kì í wá dé fóònù mi ó sinmi. Mo mọ̀ pé látòní lọ fóònù mi ó sinmi díẹ̀.
Allah Allah Allah.
Atọrọ fáwọn méjèèjì.
Allah.
Haji Abdul Wahab àti màmá wa Sifa Salahuddin.
Allah Allah. Allah.
Dáadáa tọ́lọ́ ń ṣe fún wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Màmá wa Ṣèfáwì yìí wọ́n ti gbé mi wá sọ̀rọ̀ yìí rí ń gbà. Mo mọ̀ pé lẹ́ẹ̀kejì nìyí. Wọ́n gbé mi wá sọ̀rọ̀ yìí. Bóyá wọ́n sọ pé àwọn èèyàn àwọn látẹ̀kú bí wọ́n ní nǹkan kan ṣe ni mo fi wá bí gbà. Wọ́n létò yìí, ètò yìí tá a wá sí Nasfat lónìí. Àwọn náà Nasfat sì ni wọ́n, àtẹ̀kó, àtòró, àtìlọrin, àti gbogbo ntí jádùúgbò yìí, àwọn náà wọ́n ní Nasfat ibẹ̀ náà, àwọn náà wọ́n ní nítorí ń tẹ̀lé wọn wá nù. Ọlọ́run ó wá wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam. Donation
Èyí tá a wá lónìí kò wá ní já wà mọ́. Ẹ rí ẹjẹ́ àkọ́kọ́ ṣe kinní kan. Ẹ rí mi lónìí, èmi náà rí yín. Eléyìí ò ní járe mọ́ fún wa.
Àmín.
Ta lẹ Ọlọ́run ò ṣoore fún láàrin wa? Ta lẹ Ọlọ́run, gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún kó nawọ́ ẹ̀ sókè, pọ́lọ́run ṣoore fún mi.
Ọlọ́run ṣoore fún mi.
Ọlọ́run ṣoore fún mi o.
Ó ṣoore fún mi.
Ọlọ́run ṣoore fún mi o.
Ó ṣoore fún mi.
Ọlọ́run ó ṣoore fún mi, má jẹ́ ó bàjẹ́ o.
Ọlọ́run ó ṣoore fún mi, má jẹ́ ó bàjẹ́.
Jẹ́ kí n ná ọjà mi kalẹ̀ o.
Jẹ́ n nájà mi kalẹ̀.
Ọyẹ ẹja nawọ́ wa lẹ̀. Ọlọ́run ṣe gbogbo wa láti nawọ́ pé Ọlọ́run ṣoore fún wa. Ẹ wá bá mi gbé kinní rọ́bà yẹn, rọ́bà tí wọ́n gbé kalẹ̀, gbé eléyìí síwájú ń bí báyìí. Torí a ní pẹ́ kí ẹnìkan kó máa ránṣẹ́. Gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún kó débi abọ́ yẹn, kó débi rọ́bà yẹn. Bọ́lọ́run bá ṣoore fún ọ, jókòó, jókòó síbi ọwà, kò mú wàhálà dání. Bọ́lọ́run bá ti ṣoore fún ọ, jókòó, bá ń gbowó tèmi síbẹ̀, bá ń gbowó tèmi síbẹ̀. Bọ́lọ́run bá ṣoore fún ọ, má wá o, má wá o, má wá o, fọlọ́hún lẹ̀ o, fọlọ́hún lẹ̀ o, má wá o, fọlọ́hún lẹ̀, má wá. Bọ́lọ́hún bá ṣoore fún ọ, má jókòó rẹ, má wá. Má ṣe wàhálà, má ṣe ẹ bá ọmọ pọ́lọ́hún ò ṣoore fún ọ. Ábà. Ọlọ́run ọwọ́lá Nábì wa Muhammad. Gbogbo wa tá a bá mọ̀ pọ́lọ́hún ṣoore fún wa, òun la gbọ́dọ̀ mọ́wọ́ wa débẹ̀. Gbogbo ntọ́ ọba ní lọ́wọ́ mu débẹ̀. Má sọ pé bóyá owó eléyìí kéré, ntọ́ ní lágbára nìyẹn. Aha, aha, aha. Oore kálukú wa ní ọba wa délé. Ẹ ṣeun, àwọn NASFAT ọmọ túbẹ̀ yẹn wò bọ́ bá yá. Gbogbo owó tẹ̀ ń jù yẹn pátá, ẹ bá wọn kó yẹn, ìtọ́ bá ti bọ́ọ̀lẹ̀ ńbẹ̀ yẹn, ẹ bá wọn kó. Masha Allah. Oore kálukú wa ọba wa délé, àní mà padà sí aburú, a sì ní parẹ́ máyé lára. Ọlá nàbí wa Muhammad. Oore wọ́n bá wa kalẹ̀ o, oore wọ́n bá wa kalẹ̀ o, oore wọ́n bá wa kalẹ̀ o. Àmóore délé o, àmóore délé o. Ọlá nàbí wa Muhammad. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wa, ọ̀kan kò ní bàjẹ́ ń bẹ̀. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wa, ọ̀kan kò ní bàjẹ́ ń bẹ̀. Ọlá títóbi ànábì wa Muhammad. Ìwọ tọ́lọ̀ ń bá ṣoore fún débi rọ́bà ń, bọ́lọ̀ ń bá ṣoore fún ọ fi ilẹ̀. Bọ́lọ̀ ń bá ṣoore fún ọ.
Ìgbésí ayé mi làgbékòdé
Bọ́lọ̀ ń bá ṣoore fún ọ jókòó. Bọ́lọ̀ ń bá ṣoore fún ọ.
Ọlọ́run lọ́kọ̀ mọ́ bà wá lọ́pẹ́ jẹ́
Bọ́ọ̀ bá ti fowó rẹ̀ bẹ̀ tán lọ rẹ̀ jókòó. Bọ́ọ̀ bá ti fowó rẹ̀ bẹ̀ tán lọ rẹ̀ jókòó.
Ìfà dídì máa padà lẹ́yìn mi.
Àdúpẹ́ páyé ọpẹ́ tí yọ.
Adúpẹ́ ayé ọpẹ́ tí yọ, àdúpẹ́. Nínú ayé mi mo mọ́pẹ́ wá. Ìgbésí ayé mi ọpẹ́ ló tọ́, àdúpẹ́. Ọlọ́run máa padà lẹ́yìn mi, àdúpẹ́. Ìbánjídì máa sọ pé ìwọ ò ṣe mọ́, àdúpẹ́.
Ẹ sọ fún àwọn jàmbá yẹn.
Àpọ́nlé ànábì mọ̀ fọpẹ́ f'Olúwa, àdúpẹ́. Bàbá alájà ní sọpẹ́ f'Olúwa, àdúpẹ́ pa ọpẹ́ tí yọ. Abadan ala habibika khairil khalqi kullihim mawlaya salli wa sallim daiman abada ala habibika khairil
khalqi kullihim.
Yé Ọlọ́run bá mi ṣèkẹ́ o tí ò lópin fọmọ Àmìnà, ìkẹ́ ìgẹ́ tí kò ní dópin tí ó máa lọ kọrin kése tí ò ní dúró nígbà kan fàyọ̀fẹ́ rẹ̀ tó pé lọ́lá o tó lóore jù nínú ẹ̀dá tán lọ́run dá sáyé.
مولاي صل وسلم دائما أبدا
Ala habibika khairil khalqi
كلهم.
Mo gbóṣùbà mi bá pàṣẹ dáadáa fáwọn mùmínì. Mo gbóṣùbà mi bá pàṣẹ dáadáa fáwọn mùmínà. Ẹni tí máa ń kọ fáìdá níbi ìbàjẹ́ tá ń ṣe láyé. Muhammadu ló lànà ṣé bó náà ló tún lè ní Muhammadu ní ó lọ́la ẹ̀ bá yòǹbó ní iṣẹ́ ńlá o mọ̀láyà.
صل وسلم دائما أبدا
Ala habibika khairil khalqi kullihim. Yé ìpè tànà bí pé wá bá ẹni tó bá tẹ̀lé onítọ̀hún onípòfo, onítọ̀hún oníròfo, kò ní gúnlẹ̀ ṣe bùté òfo, ayé òní ẹ kò ní bàjẹ́ tó kún Ọlọ́run ló gbámú. Ayé òní ẹ kò ní bàjẹ́ tó kún Ọlọ́run ló gbámú mọ̀láyà sọ́n.
صل وسلم
دائما أبدا على حبيبك خير الخلق.
كلهم.
Yé ànábì bàbá Fátímọ̀ nǹkan mẹ́rin ló fi ṣọ̀gá. Tá a bá ní ká sọ pé wà ní ọ̀gá ni, tá a bá ní ká sọ pé sìn ni, tá a bá ní ká sọ pé mọ̀ ni, bó jẹ́ tàpọ́n lè kò sẹ́ni tó tó mọ̀ ọmọ oníṣẹ́ ńlá o.
Ọ̀gá ni. مولاي
Salli wa sallim daiman abada ala habibika khair.
الخلق كلهم.
Tọ́ nísìnyí jàmá, adúpẹ́ fọlọ́hún, adúpẹ́ fọlọ́hún, adúpẹ́ fọlọ́hún. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa àfiyèsí, ó fi wá kárí gbogbo àwọn èèyàn ńláńlá, ó fi dọ́dọ̀ bàbá wa Chief Imam, ó fi kárí gbogbo àwọn èèyàn ńláńlá, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá bàbá, àní máa padà sí burú o, àní máa padà sí burú o, kádàrá burú ò ní kò lé wa lórí. Ọlá títóbi ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àárín àwa pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Àárín àwa àtọlọ́run, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Àárín àwa àtọlọ́run, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Àwa tá a wà nílùú Òró, àbáwa tá a wà ní Ìsìẹ́, àbí gbogbo àwa tá a ń bẹ ní Kwara ń bí báyìí, Ọlọ́run ó dúró tì wá.
Àmín.
Àwọn jàmá wa tó wá látẹ̀kọ́, ẹ fi lélẹ̀ pẹ̀lú dáadáa, Ọlọ́run jẹ́ ẹ darí dọ̀hún dáadáa.
Àmín.
Iṣẹ́ ń ṣe yín lẹ́kọ̀ọ́ náà, Ọlọ́run ó fàlùbáríkà sí.
Àmín.
Ẹ máa rere òrò kókó wá sílé ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá bisimilahi rahman rahim.
Ẹ jẹ́ á máa ṣàmín.
Allahumma rabbana anta amartana bi du'aik.
Àmín.
Wa wa'adtana bi ijabatik.
Ẹ jẹ́ á gbìyànjú ṣàmín o.
وقد دعوناك كما أمرتنا.
Àmín.
أجبنا كما وعدتنا.
آمين.
أجبنا كما وعدتنا.
آمين.
أجبنا كما وعدتنا.
آمين.
يا ذا الجلال والإكرام.
آمين.
إنك لا تخلف الميعاد.
آمين.
يا رحمن.
آمين.
يا رحيم.
آمين.
يا رب العالمين.
آمين.
اللهم افتح لنا أبواب الخير الأيام كلها.
آمين.
واغلق لنا أبواب الشر الأيام كلها.
آمين.
يا رحمن يا رحيم.
آمين.
يا رب العالمين.
آمين.
Ah, lọ́ọ̀yà wa Fágbèmí, Ọlọ́run má ṣà dúró tì yín.
آمين.
Ọlọ́run má ṣà dúró tì yín.
آمين.
Ọlọ́run má ṣà dúró tì yín.
آمين.
Ẹ̀ ń tún oko ẹbí ṣe, ẹ̀ ń tún oko bàbá ṣe, ẹ̀ ń tún oko ìlú tá a ti bí yín ṣe, oko tí yín ò ní bàjẹ́ o.
Ee. آمين.
Àwọn ọmọ yín ó sì sọ ẹ̀yin náà ló kọ́ rí.
آمين.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Subhana rabbika rabbil
izzati عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.